Ọ̀kan lára àwọn ọmọkùnrin olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Yorùbá tó dolóògbé, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, ọ̀kan lára àwọn ọmọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Adébánjọ, ó ti ṣí aṣọ lójú eégún irú ikú tó pa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ti tú àṣírí àwọn nǹkan tí bàbá ẹ̀ ṣe, àwọn nǹkan tó sọ gbẹ̀yìn kó tó di pé ọlọ́jọ́ dé. Ẹ rántí pé ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà yìí tẹ àwọn èèyàn tí wọ́n ṣayẹyẹ ọjọ́ olólùfẹ́ Valentine, ìyẹn the 14th of February 2025, ní Olóyè Ayọ̀ Adébánjọ ló kù ní ilé ẹ̀ tó wà lágbègbè Lekki Phase 1 ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé látòrí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà pẹ̀lú àwọn èèyàn ńláńlá káàkiri Nàìjíríà iná ti ń fi àtẹ̀jáde síta láti ṣèdárò Olóyè Ayọ̀ Adébánjọ, ẹni ọdún 96, 96 years. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé àtẹ̀jáde táwọn ẹbí Olóyè Ayọ̀ Adébánjọ fi síta ni wípé ikú àlàáfíà àti ikú ìrọ̀rùn ni bàbá náà tó jẹ́ ọmọ bíbí ìlú Sànyà Ògbó ní ìlú Ìjẹ̀bú Igbó ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ikú àlàáfíà náà ló kú ní àárọ̀ ọjọ́ Ẹtì tí ṣe Friday ní àyíká nígbà tó wà láyìíká àwọn ẹbí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní kété lẹ́yìn tí wọ́n fi àtẹ̀jáde síta láti kéde ikú bàbá wọn, Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Adébánjọ tó jẹ́ ọmọ Adébánjọ jẹ́ kó di mọ̀ wípé ó ti ṣe díẹ̀ tí ààrẹ àgbà tó ti ń ṣe bàbá àwọn táwọn sì ti ń tọ́jú ẹ̀. Kódà Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Adébánjọ jẹ́ kó di mọ̀ wípé níṣe ni bàbá àwọn èèyàn Adébánjọ fún rẹ̀ ó ti ń gbàdúrà pé kóun tètè kú síwájú àsìkò tó ń kú náà, nítorí pé nǹkan tí ìlera ẹ̀ tó ń fi ojú ẹ̀ rí kò dùn mọ́ nínú, ó sì lágbára. Ọbáfẹ́mi Adébánjọ ní bó tiẹ̀ jẹ́ pé kì í ṣe pé àìsàn náà ó dáa gúnlẹ̀ tàbí wípé ó ní agbára púpọ̀, ṣùgbọ́n tó ní gbogbo bí àìsàn náà ṣe ń ṣe bàbá náà ní àgọ́ ara pẹ̀lú ọjọ́ orí ẹ̀ nínú jẹ́ kó máa gbàdúrà kó sì máa bẹ̀bẹ̀ pé kóun tiẹ̀ ti kú síwájú ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà yìí tó kú, ìyẹn ọjọ́ Friday tí í ṣe ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí. Ǹjẹ́ kí làwọn gbólóhùn tí Olóyè Ayọ̀ Adébánjọ kí ló sọ gbẹ̀yìn? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbi tó ti kú? Ọ̀gbẹ́ni Ọbáfẹ́mi Adébánjọ bàbá náà jẹ́ kó di mọ̀ wípé gbólóhùn tí bàbá àwọn tó ń tẹnu mọ́ títí tó fi jáde láyé ni pé inú òun dùn, ọkàn òun balẹ̀ pé òun kò dalẹ̀ Awólọ́wọ̀, gbogbo ohun táwólọ́wọ̀ ń ṣe tó dúró fún lòun sì ṣe títí dọjọ́ kú òun. Wọn ní bàbá náà sọ pé bóun bá kú lọ́run, bóun bá kú tó ń dọ́run, bí òun bá fojú kan Awólọ́wọ̀, ó lẹ́rìn àtayọ̀ lòun yóò fi sọ fún pé òun ò dalẹ̀ o, gbogbo ohun tó ń ṣe nílé ayé nígbà tó wà láyé lòun náà ń ṣe, òun ò sì dalẹ̀. Ọbáfẹ́mi Adébánjọ ní àwọn gbólóhùn tí bàbá àwọn sọ rèé tó ń tẹnu mọ́ kíkankíkan títí tó fi jáde láyé. Ilé tó ló múnú àwọn náà dùn náà pé bàbá náà kò dalẹ̀ Awólọ́wọ̀, níta Awólọ́wọ̀ ń ṣe tó ń sọ lòun náà sì ṣe títí di àsìkò kú ẹ̀.